Yesterday.
We have not finished. Go and sit down. We have not finished.
Ayé ló sọ kò lè ní láárí. Ènìyàn ló sọ pọ́rọ̀ rẹ̀ kò lè já sí rere. Wòlíì ló sọ páyé rẹ̀ kò lè nítumọ̀. Kíyèsí Ọlọ́run kò sọ bẹ́ẹ̀.
Ayé ló sọ pé inú gbèsè ló máa kú sí. Ènìyàn ló sọ pé ò ní rọ́mọ lẹ́yìn rẹ̀. Wòlíì ló sọ pé ó ti sẹ́wọ̀n pẹ̀lú rẹ̀.
Sorry, my boy.
Kíyèsí Ọlọ́run kò sọ bẹ́ẹ̀ o.
Kapas.
Ayé ló sọ kò lè ní láárí. Ènìyàn ló sọ pọ́rọ̀ rẹ̀ kò lè já sí rere. Wòlíì ló sọ páyé rẹ̀ kò lè nítumọ̀. Kíyèsí Ọlọ́run kò sọ bẹ́ẹ̀.
Ayé ló sọ pé bó bá rẹ̀ kò ní dé. Ènìyàn ló sọ pé ló ń bẹ níwájú ẹ̀. Wòlíì kan sọ pé ní bó ṣe ń lọ ikú òní kú. Kíyèsí Ọlọ́run kò sọ bẹ́ẹ̀ o.
Ayé ló sọ kò lè ní láárí. Ènìyàn ló sọ pọ́rọ̀ rẹ̀ kò lè já sí rere. Wòlíì ló sọ páyé rẹ̀ kò lè nítumọ̀. Kíyèsí Ọlọ́run kò sọ bẹ́ẹ̀.
Wọ́n ti jìyà púpọ̀ púpọ̀ ọmọ tó yé mi. Ọmọ ènìyàn kò kì í so Ọlọ́run. Bàbá tó dá mi tó dá kò lè jẹ́ mi. Bàbá tó dá mi lẹ́yìn yóò ṣe mí lẹ́ranko. Yóò ṣe pàṣẹ mi kúrò láyé gbogbo. Ẹni bá ro kúrò ní bàbá ayé sórí wọn. Kíyèsí Ọlọ́run kò sọ bẹ́ẹ̀.
Ayé ló sọ kò lè ní láárí. Ènìyàn ló sọ pọ́rọ̀ rẹ̀ kò lè já sí rere. Wòlíì ló sọ páyé rẹ̀ kò lè nítumọ̀. Kíyèsí Ọlọ́run kò sọ bẹ́ẹ̀.
Tó bá jọmọ bàbá ní tòótọ́ kò ní sọ bẹ́ẹ̀. Tó bá jọmọ Ọlọ́run ní tòótọ́ tọ́lọ́run ẹlẹ́dàá rẹ̀. Ó yẹ kó lè pẹ̀lú bàbá rẹ̀ àyẹ̀wò rẹ̀ sí ọ. Májọ kí bàbá bá ọ wá pé bàbá rán mi sí ọ. Ó ní kí n kọ́ nílẹ̀ sẹ́yìn ìwò mi. Ó yẹ kó lè ṣàlàyé pé kì í ṣe bàbá mi. Bàbá tí mo ní kò lè ránṣẹ́.
You don collect?
Ẹ̀yin lẹ káàárọ̀ ẹ̀yẹ tí ò yẹ o. Òrùka èyí kì í ṣe tọ́lọ́run. Lúsífẹ̀lì ló rán bóyá kì í ṣe tọ́lọ́run. Ariwo kì í ṣe tèmi.
Ndị ole ka na chọrọ inye ka?
Ẹgbẹ́ ọkọ̀ kì í ṣe tèmi lọ́dún tuntun. Ìjàmbá òjijì ojú ọ̀nà ní kókó. Ìlú kẹ́rù tó olówó kò lówó. Ó ṣiṣẹ́ bí erin, ó wá ń jẹ̀jẹ̀ ìrírí. Ọjọ́ tó ń retí ayọ̀ kan ìbànújẹ́ dé. Òkú ọmọ kì í ṣe tèmi àtòkú aya o. Kíyèsí Ọlọ́run kò sọ bẹ́ẹ̀ o.
Ayé ló sọ kò lè ní láárí. Ènìyàn ló sọ pọ́rọ̀ rẹ̀ kò lè já sí rere. Wòlíì ló sọ páyé rẹ̀ kò lè nítumọ̀. Kíyèsí Ọlọ́run kò sọ bẹ́ẹ̀.
Ẹ̀jẹ̀ àbíyá ìkúnlẹ̀ ní Jeremiah orí 30, orí ẹyọ kan, Jeremiah 29, bẹ̀rẹ̀ lẹ́sẹ̀ 1. Níbẹ̀ láríkà, Olúwa ti kìlọ̀ fún wa. Ká ṣọ́ra fáwọn wòlíì, Olúwa wípé, èmi ò fẹ́ lọ́rẹ̀. Ìjàmbá kọ́ ni ikú ọmọ màrí o, ọmọ A ò rí ara rẹ̀ pé. Kíyèsí, Ọlọ́run kò sọ bẹ́ẹ̀.
Ayé ló sọ kò lè ní láárí. Ènìyàn ló sọ pọ́rọ̀ rẹ̀ kò lè já sí rẹ̀. Wòlíì ló sọ páyé rẹ̀ kò lè nítumọ̀ mọ́. Kíyèsí, Ọlọ́run kò sọ bẹ́ẹ̀.
Míkà orí 3 ẹsẹ̀ 11 sọ wípé wọ́n ṣèdájọ́ torí èèyàn wá nítorí òyà. Wọ́n sọ bẹ́ẹ̀ fún owó ẹ̀rù Ọlọ́run. Ìwé Róòmù orí 16 sọ pé ẹsẹ̀ 18 sọ pé ìwọ ni Ọlọ́run. Ọlọ́run kan náà ìtumọ̀ ẹ̀ tó rán wọn níṣẹ́. Ọ̀rẹ́ kan bá pè ní ìpàdé kó bá wọn sọ pé kíyèsí, Ọlọ́run kò sọ bẹ́ẹ̀.
Ayé ló sọ kò lè ní láárí. Ènìyàn ló sọ pọ́rọ̀ rẹ̀ kò lè já sí rẹ̀. Wòlíì ló sọ páyé rẹ̀ kò lè nítumọ̀ mọ́. Kíyèsí, Ọlọ́run kò sọ bẹ́ẹ̀. Ayé ló sọ kò lè ní láárí. Ènìyàn ló sọ pọ́rọ̀ rẹ̀ kò lè já sí rẹ̀. Wòlíì ló sọ páyé rẹ̀ kò lè nítumọ̀ mọ́. Kíyèsí, Ọlọ́run.
Ya ka
Ọ chọghị iyi akwa.
Ya. Ọ akwa onye ahụ yiri oji etigbuo nwa ahụ na-ebe since. Ọ maka akwa oyi.
Ayé ló sọ kò lè ní láárí. Ènìyàn ló sọ pọ́rọ̀ rẹ̀ kò lè já sí rẹ̀. Wòlíì ló sọ páyé rẹ̀ kò lè nítumọ̀ mọ́. Kíyèsí, Ọlọ́run kò sọ bẹ́ẹ̀.
Ayé ló sọ pé inú gbèsè ló máa kú sí. Ènìyàn ló sọ pé òní ló máa lẹ́yìn rẹ̀. Wòlíì ló sọ pé ó ti sẹ́wọ̀n débi gíga.
Thank you, ma.
Kíyèsí, Ọlọ́run.
Mommy Savior.
Ayé ló sọ kò lè
My darling. My baby girl.
Sọ pọ́rọ̀ rẹ̀ kò lè já sí rẹ̀. Wòlíì ló sọ páyé rẹ̀ kò lè nítumọ̀ mọ́. Kíyèsí, Ọlọ́run kò sọ bẹ́ẹ̀.
What is it? If I said she video it now, you got it.
Ènìyàn ló sọ olóńgbé níwájú ẹ̀. Wòlíì kan sọ oníkọ̀ọ́sẹ̀ lọ ìlú jẹ́. Kíyèsí, Ọlọ́run kò sọ bẹ́ẹ̀.
Ayé ló sọ kò lè ní láárí. Ènìyàn ló sọ pọ́rọ̀ rẹ̀ kò lè já sí rẹ̀. Wòlíì ló sọ páyé rẹ̀ kò lè nítumọ̀ mọ́. Kíyèsí, Ọlọ́run kò sọ bẹ́ẹ̀.
You come and save.
Save.